Kí ló ń pa? Wọ́n sì ń pa gbogbo ọ̀nà. Kí ni sí ó kí Kí ni ṣé kò ní shock rẹ?
Not a shock.
Ṣé kò ní shock rẹ báyìí torí Olódùmarè? Kí lọmọ yìí ń tọ̀ kiri báyìí torí Olódùmarè? Ẹ̀wọ́n tó nù, ẹ̀wọ́n nù ee, kí ló wá kiri wọn lọ? Kí ló lè tún tọ̀ àgbà mi ó? Lájọ shock bẹ́ẹ̀ bí ní tọ́jú ọmọ.
Go to school. Adult school. You don't understand English. It's not a shock. It's light.
Àwọn kì í gbọ́gbọ́n lè sá lọ, ó sá lọ, kó má lọ shock rẹ, ṣàánú mi. Ọmọ ìbá máa para rẹ̀, ṣàánú mi, ṣàánú mi. Ẹ̀wọ̀n Olódùmarè, ẹ̀wọ̀n ọmọ mi, ẹ̀wọ̀n ọmọ mi.
It's just light. It's not going to shock you Anything.
Kò ní shock. Ẹbí ló pè ní kẹ́mi lọ sí school, kí lọ school, ìyá rẹ ló kọ́ sí mi, ẹbí ò gbé bò.
If it's going to shock you, then what?
Bá sí pàdé pàdé, ṣàánú mi o, mi ò sí bẹ́ẹ̀ o. Ẹbí mo ní ìtọ́jú rẹ, ṣàánú mi o, bájọ́ bò wá gbé mi o, bájọ́ kọ́ wa káwọn ọlọ́pàá wá gbé mi. Gbọ́wọ́ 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 gbọ́wọ́, pàdé pàdé, ṣàánú mi o. Àwọn ọmọ yìí ò ní lọ school olówó yìí.
It's just light. It's not going to Grandma, you two go and touch it.
Kí n tọ́sí rẹ̀, ṣé kò ní shock?
It's not going to shock you. Try it.
Kò ní shock.
Do you want me to show you?
Iná fọwọ́.
Just touch it. It's not going to do anything.
Eléyìí, iná Ọlọ́run kì í jóyọ̀, tó bá jóyọ̀ kì í pààyàn sóun lélẹ́yìn ní. Kíní àwọn náà tó máa lò ní time Father Christmas, Kérésì, iná Ọlọ́run kì í jóyọ̀. Ah, ilé fọwọ́ kàn á.
Let me show you. Let me show you. It won't shut.
Ah, má para rẹ o, má bọ̀, má bọ̀, má bọ̀, ṣàánú mi ah. Má para rẹ, ṣàánú mi o. Ogun rẹ eléyìí náà rí mọ́ ilé kó má jọ dolú ẹlẹ́gbẹ́, má jọ dolú ẹlẹ́sẹ̀, má jọ dolú ẹlẹ́sẹ̀, aláti náírà àgbà, má jọ dolú ẹlẹ́sẹ̀. Àgírí sìbú òfin mi lẹ́yìn ìfọwọ́kọ̀ wọ́n lọ sùn ọ́, ń sùn, ń sùn ọ́. Ó bá wọ ẹ̀kọ́ ní kò sẹ́ni tí sùn síbi tí sùn ní yóò ṣàánú mi. Ah, ah. Wọ́n gbogbo rẹ̀ tẹ̀ wádà lọ́ba àwọn oúnjẹ ṣọ́pù ṣọ́pù, oúnjẹ funfun food funfun food fún lóúnjẹ o, oúnjẹ gidi bí àmàlà ni mo fẹ́ o.
Princess lọ́mọ.
Ohun àgbáyé ṣe, ohun mo gbáyé ṣe la ó béèrè tá a bá dọ̀run.